Mr. and Mrs. George, Mr. and Mrs. George, ìgbà wo nílé máa sinmi? Bẹ́ẹ̀ ṣe ń wùwà yín ló ń dógún sẹ́yìn àbámbá mi ò gbọ́dọ̀ fura sí. Ilé aláyọ̀ ìgbà kan bí lókun fún kìkìdá ogun. Ẹ̀yin lẹ̀ ò fura sí, àwọn èèyàn ń wo yìí o. Ṣe bẹ́ẹ̀ ń rí wọn. Ológin ni oníṣọ́dẹkùn ìyẹn ṣe wọ́n. Òun oníràn kó tutù máa mú ìyẹn dé wọ́n o. Ọlọ́ndọkùnrin àtobìnrin kájọ máa gbé pọ̀ nìkan ni ká má máa fura síra wa. Ẹni bá wà yóò lẹ́dà ohun burúkú á máa yan wọn ṣe. Mr. and Mrs. George, Mr. and Mrs. George. Ìgbà wo nílé máa sinmi? Kò lẹ́sẹ̀ wùwà yín ló ń dógún sẹ́ni àbámbá mi àwọn. Ká má fura sí i. Ó máa ń bẹ nínú ọkùnrin.
Bayo, what do we do now?
I don't know. I don't even have an idea. Mi ò mọ bí dúró báwo ni mo ṣe fẹ́ face ẹ̀.
Well, Bayo, you have to know. Because you want to play safe now. You don't play safe at all. Èmi tí mo jẹ́ bàbá player gan, I don't play game with a loser.
Ah, hey, phone. Hello, ma. Yes, ma. Ṣé ti délé? Ah. Ìgbà wo lẹ máa dé? Ah. Okay. All right.
Ọlọ́gbẹ́ni, ibi tí máa jẹ́ sí rè.
Ah, why now?
Bayo, you ask me why. And you know what is at stake. Ọlọ́gbẹ́ni bọ́lẹ̀ jàre.
Hi. Anyway, kò sí wàhálà, ó tiẹ̀ ṣe, ó try.
I wish you good luck.
Èmi gan fọlọ́ǹsì yẹn.
Má worry, wàá wà pàgọ́ sí tó máa ṣe é.
Ó ti yé mi.
Wàá gbà lé ní.
Mr. and Mrs. George, Mr. and Mrs. George. Ìgbà wo nílé máa sinmi? Bẹ́ẹ̀ wùwà yín ló ń dógún sẹ́ni àbámbá mi àwọn. Ká má fura sí ilé aláyọ̀ ìgbà kan bí ló kún fún kìkìdá ogun. Ogun ní ẹ̀yìn lẹ̀ ò fura sí. Ìjà ṣaṣaṣaṣa ni o. Ojú kòkòrò máa ń bẹ.
Kọjọ́ ṣé ibẹ̀ ẹ lọ sí gbé báàgì sí? Mo ní kó gbé gbogbo ẹ lọ síta.
Máa gbé lọ síta, mo fẹ́ gbé èèyàn náà sílẹ̀.
Ṣé ibẹ̀ ṣé kò gbé báàgì síta?
Ìyẹn wọ̀ mí lákè ẹ̀ náà, mo fẹ́ ní stop over níbà yà.
Gbogbo yín ṣe.
Mo mú.
Gbogbo yín ṣe.
Mo mú sẹ́.
Tó ṣe ń ṣe. Tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí.
Lọ́wọ́n ìlú máa máa ṣe àánú fún mi o. Àtàrà báyìí gbogbo ọ̀rọ̀ kan ń ta fún mi o.
Nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀gá, ogun ló ń ṣẹlẹ̀ o, ogun ló ń ṣẹlẹ̀, ó kọjá ogun kéréje o. Ẹ̀wọ̀ ẹ̀ṣá rọra, ẹ̀lú helmet. Ṣẹ gbọ́? Ogun wọ̀.
Ṣé ẹjọ́.
Ọ̀gá ló béèrè. Ọ̀gá ló béèrè.
Ó yá kó.
Ọ̀gá mo ti.
Mo ní kò kó síta. Mo ní.
Mo ti kó.
Ó bá fi síta. Wọ́n ló sì máa fi orí kó gbogbo ìyà tó wà nílé ni. Ìwọ ló máa kórí kó.
Ọ̀gá àìṣe àìrò ọ̀rọ̀ òun. Ó ti yé mi.
Ẹ kúrò lọ́nà.
Ọ̀gá náà, èèyàn lọ. Kọjú.
Kí ló ń ṣẹlẹ̀, babe?
Ta ni bèbè? Tí o bá tún pè mí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí, máa mú orí ọ̀mọdé làwọn ògiri. Kúrò lọ́nà fún mi.
Babe, calm down. Kí ló ń ṣe?
Àwọn bàtà yìí gan.
Are you for real?
Ọ̀gá, wọ́n ní kí n máa gbé lọ sáré sí pọ́sibú rẹ̀.
Mi ò tí.
Kí n máa gbé ẹrù wọn lọ síta.
What is happening here? Kí ló ṣẹlẹ̀ nígbà yìí?
Ẹ̀ka àwọn ọ̀rẹ́.
Nǹkan tí mo ṣe pè yín nìyẹn.
Màmá náà, tẹ̀ bá rí bí madam ṣe fara ya. Pẹ́rẹ́pẹ́rẹ́ gbogbo.
Pẹ́ẹ́lú burúkú sọ̀rọ̀ jáde, mo pè é sọ̀rọ̀ ni ó ti bàjẹ́ báyìí gan-an. Ó rí gèlètè gèlètè bí ẹlẹ́dẹ̀ odò. Ọ̀dẹ̀, mo pè é sọ̀rọ̀ ni.
Ẹ káàbọ̀.
Nǹkan tí mo ṣe pè yín nìyẹn.
Orí ẹ ti.
No, wọ́n ní ìgbà tán bá mi sọ̀rọ̀.
Mo ní kòkó síta.
Mo mọ̀ Mo mọ̀ pé ẹ̀yin ẹ̀ka mo kú ọ madam.
Ṣé èmi kọ́ ni mo bẹ sọ̀rọ̀? Ta ló ní kó máa rojọ́? Ta ló sọ pé kó máa rojọ́? Mo ní kó gbẹ́gbẹ́ lọ síta fún mi.
Stop over ni mo ní.
Ṣé ò rí mi lórí ìdúró ni?
Mami, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kàn yín rárá torí pé ẹ lè dá sí.
Ẹ ṣé pàkó bẹ̀rù mọ́mọ́ ìjà.
Will you shut up? Gbẹ́nẹ̀ sọ̀hún.
Ẹ wo màmá, ọ̀rọ̀ kó shut up kọ́ ẹ. Ah, màmá, mo jẹ yàrá ni, kí ló dé? Mo jẹ yàrá ti Nàìjíríà wọ́n sẹ́ mẹ́rin díẹ̀ ló kù kọ́pọ̀ mi túká lọ́wọ́ yín lọ́wọ́ kọ̀ṣù kan padà kòkòrò kan tó ká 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 nígbà tí mo ń jẹ kòkòrò ká ká ká.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ayé ò ní bàjẹ́, ṣó ti gbọ́? Just take it easy. Bímbọ́, ó ní kí n má dà sọ́rọ̀ tó wà nílé àbí?
Ẹ lè dá sí, màmí, ẹ lè dá sí.
Ok, kí ló ṣẹlẹ̀?
Maybe you should just introduce sex toys to your husband.
Sex toy?
Yes. Bó ṣe wà sórí èmi ní ti tèmi àti ọkọ mi jọ ń lò. Kò dẹ̀ sí yẹn tó fẹ́, ó fẹ́ ṣàní àbò fẹ́ rà. So just kàn mú ìtó bá wọn ẹ̀ ń bẹ̀, èmi á mú ẹ débi tó ti máa rà.
Ẹ bọ̀, báwo ni mo ṣe máa sọ fọ́kọ mi pé ká máa lo sex toy?
Kí ló tó lè sọ fún un? Ó kàn máa mú bó ṣe máa gradually bó ṣe máa introduce ẹ̀ sí sex life yẹn ni. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní lò ó sí, èmi náà máa ń lò dáadáa, tọkọ mi mọ̀ ń pa ẹ̀. Gbọ̀ngbà tó yá, ọkọ mi gan ṣe better lórí bed, so mo prefer òun gan ju sex toy lọ́sìn, but at least for the start.
Kí ni ó lè mú kúrò ní?
Kí ló?
Níbo?
I'm feeling something on the.
Yéè, mo dáràn!
Kí ló ṣẹlẹ̀?
Mo dáràn, kí lè rí?
Kí ló jọ lójú ẹ̀?
Kí ló fi lè ṣe?
Kí ni?
Are you stupid? Are you normal? Are you normal? Kí ni nǹkan báyìí? Kí lè ṣe lọ́wọ́ ẹ̀?
Ṣé o mọ̀? Ṣé o fẹ́ sọ pé o mọ̀ nǹkan tó jẹ́ ni?
Are you normal? Ah, I'm on the bed with you, the same bed with you. Mo rí nǹkan tó ní same likeness pẹ̀lú nǹkan tí mo ní. Kí ló pẹ́ lẹ́yìn?
Kí wá dé tó ń take it personal?
No, kí ló fi lè ṣe ń sìn?
Kí ló jọ lójú ẹ̀? Kí náà máa fi ń ṣe?
Ah, ní nǹkan tí mo ní.
Kí ló ní? How many minutes náà ló ń ṣe? 2 minutes. Ah ah. Mo dẹ̀ gbélé wa kó lè máa support ẹ because ó ti sú mi.
Ó lè máa support mi. Okay, ta ló máa lò? Mo máa kíbọ̀ ẹ lára ni àbí wọ́n ló máa kíbọ̀ mi lára?
Má worry, má kọ́ ẹ bó ṣe máa
Mo rò, are you normal? So gbádùn sá.
Bíbí wo.
Stop that thing. Get the fuck. What is this one?
Ṣé o ìwọ náà wò náà fi ilẹ̀ ní?
Mo dáràn. Mo máa dáràn kẹ́. Okay, what is this called?
Okay, don't worry, it's dildo, come.
Okay. Ṣé o máa ilẹ̀ mọ́ mi níbí ni? Wàá wá gorí ẹ̀.
Mr and Mrs George, ìgbà wo nílé máa sinmi? Bẹ́ẹ̀ ṣe ń gbùgbà yín ló ń dógun sẹ́rin àbámbá mi ò gbọ́dọ̀ fura sí. Ilé aláyọ̀ ìgbà kan bí ló kún fún kìkìdá ogun. Ẹ̀yin lẹ ò fura sí, àwọn èèyàn ń wò yín o.
Kí ni gbogbo eléyìí? I don't like it. Má fọwọ́ kàn mí. Ah. Stop it! Mi ò like ẹ, owó ẹni mi lára. Ah, inú kitchen la wà náà, tí kojú bá wọlé ńkọ́?
What's that? Kí ló kan kojú pẹ̀lú life wa?
Má fi ọwọ́ kàn mí, ọwọ́ ẹni mi lára.
Kí ló fà kanra jáde?
Nwẹ̀dó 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 ẹ̀yàn gba nwẹ̀dó yín. Ọmọ tó ti
Olórí burúkú ni ẹ́.
Ẹ má bínú, madam, gba tí mo ti nu faranda rọ tí mo ti scrub ẹ o, mo ti parí sínú sitting room gba tọrọ yẹn tẹ́ tí o sí full stop ló yẹ kí n tó mi mọ mo tó jìnrìn dé mi mọ tí mo wá wá kitchen ní bá. Ọjọ́ má bínú, ọ̀gá.
Orí ẹ ti burú. Wo bí orí ẹ ó ti burú, olóṣì. Ó yá, wá parí abọ́ tí mo fọ̀. Olóṣì, ìwọ náà ló yẹ kó kúkú fọ̀ tẹ́lẹ̀, mo kàn ní kí n help ẹ.
Èmi náà mo fẹ́ fọ, máa fọ.
Kí ni?
Ẹni kí wọ́n fà bọ́.
Kí ló ń wò?
Mi ò rí nǹkan kan.
Bàbá yẹ fẹ́ bàjẹ́ ni.
Mi ò rí, ojú ti fọ́.
Owó mi.
Ojú mi ti fọ́ bí ti wà.
Ojú ẹ gbọ́dọ̀ fọ́ ni.
Mi ò rí yín rárá.
O ò rí mi mọ́.
Níbo lẹ wà?
O ò ní rí mi náà. Ojú ẹ ṣe máa fọ́ nìyẹn.
Ẹ má bínú.
Wọ́ wo.
Madam dà?
Olóṣì. Bójú ẹ ṣe gbọ́dọ̀ fọ́ nìyẹn o.
Ẹ̀yin dà? Mi ò rí yín rárá.
Bó ṣe gbọ́dọ̀ wà nìyẹn.
Èmi kàn ń gbóhùn yín ni o.
Èmi ò rí ẹ ti lọ. Wo madam ó ṣe pọ́n bí ọ̀lẹ́ àwẹ̀ káṣàṣàṣàṣà. Àwọn arákọ̀wé máa gọ̀ọ́rá yé o, kó lọ jẹ́ madam yìí lọ bọ́ sí mi lọ́wọ́. Ní bá kọ́kọ́ mú madam báyìí tí mo ya madam nígbà tí yẹn ya láìlọ́nù búrẹ́dì, tí bá gbẹ̀rù ní madam báyìí tí burúkú máa bàjẹ́ madam jẹ́ ni. Arákọ̀wé á máa sọ excuse me, kí ló kàn mí sí? Máa pa madam dànù, máa bàjẹ́ gbogbo placenta, máa já dànù mọ́nú wọ́n lọ́hùn. Màrún màrún ó kàn mí kàràkọ̀wé sí.
Ọlọ́run ni ẹni fàgbòrò àfàgbò dùgbẹ̀dùgbẹ̀ tó ń bẹ lókè yìí ó tó bá jábọ́ àtàǹbalẹ̀ àtàbùkù wàhálà jókòó sílẹ̀ jẹ́jẹ́ ènìyàn ló ń fa wàhálà o. Mr. and Mrs. George, ìgbà wo nílé máa sinmi? Kò máa ṣe ń wá yín ló ń dogun sí ẹ̀yà bàbá mi ò gbọ́dọ̀ fura sí. Ilé aláyọ̀ ìgbà kan bí kìkìdá ìyọnu.
Good morning.
Mm.
Did you sleep well?
Yes.
Hello. Just stay there. I'll catch up with you. All right. Okay. I'm sure.
Mm. Baby,
Yeah.
do you want to use the bath or you want to pay?
I am gonna pee then. I'll use the bathroom. Or fẹ́ ṣe nǹkan bíbá ni.
No, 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 no. Mo ò ṣe nǹkan kan. Take your time, don't worry.
All right, that's fine.
Ta ló máa wí fún wọn? Ta ló máa bá wọn dá sí i? Ta ló máa jẹ́ kó yé wọn o pé kán ṣera wọn lọ́kàn? Ìjà ò dáa nílé aláyọ̀ o. Òrùn oníran kó tutù máa mú ìyẹn dè wọ́n o. Ọlọ́ndọkùnrin àtobìnrin kájọ máa gbé pọ̀ nìkan ni. Ká má má fura síra wa. Ẹni bá wà yóò lẹ́dà burúkú á máa yọ wọn ṣe.
Sister Eileen, mo sọ fún yín pọ́kọ mi ń ṣe ṣìnà. Ẹni rò ní pé kí n fi sílẹ̀ pọ́kùnrin ò ṣe ṣọ́. Ọkọ mi save number kan pẹ̀lú Akeem. Ó fi big letter save kan, ó fi small letter save kan. Akeem yẹn máa pè é, ìgbà míì á gbé, ìgbà míì kò ní gbé. Àná ni mo ṣẹ̀ṣẹ̀ get wípé ọkọ mi o, Akeem kan obìnrin ló fi save ẹ̀, Akeem kejì ọkùnrin ni, ìyẹn tó jẹ́ ọ̀rẹ́. Ẹ wo, mo ti wá get ẹni yẹn gangan báyìí, mo ti mọ lady yẹn, ibẹ̀ ni mo dẹ̀ ń lọ báyìí, torí ẹ̀ ni mo ṣe wá bá yín. Ẹ tètè wọlé, kí lẹ fẹ́ mú kẹ́ jẹ́ ká máa lọ.
Kò yé mi lọ síbò.
Sister ilé iṣẹ́ ẹ̀gbọ́n kan tí mo ń sọ, àní ọkọ mi ń ṣe ṣìnà pẹ̀lú obìnrin kan, mo dẹ̀ tí mo obìnrin yẹn.
Ṣé ń sọ bọ̀ bó ṣe ń tó bọ̀, mo gbọ́ small letter, big letter. Mo yóò yé mi dé gbogbo bẹ̀yẹn bọ̀, ibi tí ò ti yé mi níbi tó ti dàrú mọ́ mi lójú níbi kájá ká lọ ń bò là ń lọ.
Fẹ́ ló ká mọ́ bẹ́ẹ̀ ní ìkéde tẹ̀lé mi lẹ́mọ̀ pé mi nìkan, anything can happen, ẹ tẹ̀lé mi débẹ̀.
Bímbọ́. Ẹ kí ni tèmi ń bẹ́ẹ̀? Ọkọ ẹ wà nílé obìnrin, ó fẹ́ lọ ka mọ́ bẹ́ẹ̀, kí ni ti tèmi ń bẹ́ẹ̀? Báwo ni mo ṣe máa tẹ̀lé ọ lọ síbẹ̀? Ẹ kí tẹ̀lé ọ lọ sí ọ̀dọ̀ ọkọ ẹ tó wà lọ́dọ̀ àlè. So tá a bá débẹ̀ ká lọ bá bẹ̀ jẹ́ àbí? Kọ́ di ẹrù ẹ síta, kọ́ dèmi ni mo sìn ẹ́ dọ́dọ̀ ọkọ ẹ débi confidence. Mi ò lè lé ẹ kó lé ọkọ lẹ́lé ọkọ tèmi lèmi náà wà báyìí. Èmi ò lè lọ síbi kankan tó bá fẹ́ lọ dá lọ on your own. It's a family issue. Why tó fẹ́ fi involve me now? Pé kí n tẹ̀lé ẹ lọ sírù nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ bọ̀ Sister Elaine, ẹ̀yin náà ni mo ṣá máa ń sọ gbogbo nǹkan tó ń ṣe.
Ẹ ìgbà tó wá ń sọ fún mi, ṣé wàá dá kí n lọ tẹ̀lé ẹ ká lọ kẹ́rù kó lé ọkọ bí wàá tó pé mi fẹ́ lé ẹ kó lé ọkọ, ṣe bí lé ọkọ tèmi lèmi wà yìí. Kémi tẹ̀lé ẹ lọ sọ́dọ̀ ọkọ ẹ kí n lọ bá bẹ̀ jẹ́. Mo ń bọ̀.
Sister Elaine, so ẹ ní tẹ̀lé mi lọ lẹ́ ń sọ yẹn, kò sí wàhálà, máa dá lọ fúnra mi.
Mr. and Mrs. George, ìgbà wo nílé máa sinmi? Bẹ́ẹ̀ ṣe ń gbùgbà yín ló ń dogun sẹ́rin àbámbá mi ò gbọ́dọ̀ fura sí. Ilé aláyọ̀ ìgbà kan bí ló kún fún kìkìdá
Ẹ káàsán, ẹ jọ̀ọ́, Suzanne ni mo béèrè.
Láti bo?
ẹ̀yin ẹ̀ ò fura sí àwọn èèyàn
Ṣé ẹ mọ̀ mi ni? Mi ò ṣẹ̀ṣẹ̀ máa wá síbí báyìí, ọ̀rẹ́ mi ni.
Ah, ẹ má bínú, èmi ṣe resume iṣẹ́ sí ibà lánàá ni.
O àbájọ. Ẹ jọ̀ọ́, ọ̀nkú tó ní jeep tí ó wà ń ta yẹn, ẹ jọ̀ọ́, ṣán ti débí?
Ah, wọ́n ti dé. Wọ́n wà pẹ̀lú Zuza ní room bíbá ni.
Ok, ẹ ṣé.
Ẹ wọlé kanlẹ̀.
All right, ẹ ṣé gan.
Bẹ́ẹ̀ni sáwọn wo
Ẹ pẹ̀lẹ́ o. Sorry. Ẹ pẹ̀lẹ́ o. Ṣáájé wá. Báyọ̀.
Báyọ̀! Báyọ̀!
Bímbọ́.
Bímbọ́! Bímbọ́! Hello, Wilson.
Ẹ mami, ẹ rọra bá mi sọ fún kó wọlé kó gbẹrù ẹ kó dẹ̀ máa lọ nítorí pé ó ti tán láàrin èmi àti ẹ̀.
Tó bá lè máa sọ fún mi pé kí n kó kúrò jáde nínú ilé. Nínú ilé mi. Èmi ni mo lè ní náà.
Ok, o ò lè kúrò nínú ilé àbí? Kò sí problem, máa kó jáde fún ẹ.
Ní sùúrù, tí ẹ ní sùúrù. Ah, bí wọ́n máa ṣe wọ́nranwọ̀nran bí epo gbóná nìyẹn. Ó ti jọ ẹni tó máa jọ, máa yọnu fún, máa yọnu fún agídí yìí náà ni. Jẹ́ kí n wọlé kí lọ bá mo ṣe mọ̀ kí wọ́n náà ò try. Kò lẹ́nu ọ̀rọ̀ rárá, ṣé wọ́n kò lẹ́nu ọ̀rọ̀? Jẹ́ kí n wọlé lọ bá náà. Ṣojú náà gànà bí ọ̀pọ̀lẹ́ tó tẹ̀mọ̀ rẹ̀. Ṣe mọ̀ kọ́ lọ́wọ́ tẹ̀sẹ̀ lẹ́nu ń bọ̀. Ní sùúrù o, Bímbọ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàárọ̀.
Lórí ìwọ̀ òkú pé ẹlẹ́dẹ̀ odò. Aṣọ ò gbọ́n rárá. O ò gbọ́n rárá bó ti wù kó mọ. O kò tiẹ̀ gbọ́n. O ò gbọ́n kankan o. Ẹ jọ̀ọ́ sọ fún mi. O fẹ́ kẹ́rù kúrò nílé ọkọ ẹ̀. Tó bá kẹ́rù ẹ̀ kúrò nílé ọkọ, ibo ló fẹ́ kó lọ ná? Dàbí lóhùn. Òkè wọ́n ti ń tàn ẹ̀. Wọ́n ló fine, you sexy. Àbí ó ti rò pé èèyàn kan wà tó máa gbé ẹ sílé tó bá kúrò níbí. Kò sẹ́ni tó fẹ́ gbé ẹ sílé. Ìwọ after one, after two pàápàá ká ní kò ṣe miscarriage tó ní. Jọ ṣùgbọ́n tó ti invest sínú marriage ṣá.
Bò mọ́mì.
Kí ló ń tún fóònù ọkọ ẹ kiri fún gan pàápàá? Ẹ ó ní wàhálà o, bí ṣe ń wú ẹ yìí, wàá ti ní hypertension.
Mọ́mì, kí lẹ̀ ń chat sọ fún mi? Ẹ ń support ẹ nìyẹn náà. Ẹ ń sọ fún mi pé nǹkan tó ṣe yẹn da nìyẹn.
Èmi ò sọ pé nǹkan tó ṣe dà o. Ẹ ṣùgbọ́n ọkùnrin ni wọ́n. Ayé táwọn ọkùnrin wá nìyẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Ṣùgbọ́n nǹkan tó ṣe kókó jù nínú ìgbéyàwó, tọ́kọ ẹ bá ti ń tọ́jú ẹ, tó ń tọ́jú àwọn ẹ, tínú ẹ ń dùn, tí ò lù ẹ, tí ò febi pa ẹ, tí ò gbóbìnrin wá ká ẹ mọ́nú ilé ọ̀ọ̀. Tó bá tún wá nǹkan mi lẹ́yìn yẹn, àyànjú náà ni. Wá lásán lè rò pé mo ṣe wà lé bàbá ẹ ni. Ṣó mọ iye àlè tí bàbá ẹ ní ṣá? Tí mo ká wọn mú ni o, red handed.
Daddy.
Ẹ dádì ẹ, wù ẹ, wo ìwà tàbúrò ẹ ṣáà kì í ṣọmọ kékeré. Ìjọ tèmi àti bàbá ẹ ti wà, tàtijọ́ ń gbé, tàtijọ́ wà ní lọ́kọ-láyà. Ṣé mo kẹ́rù mi kúrò nílé ọkọ mi rí? Ẹ nítorí pọkọ mi ni. Kò dẹ̀ sí obìnrin kankan tó lè ṣí mi nídìí nílé ọkọ mi. Àrà tó ń kó fara ẹ̀ dá, ṣìnà tó ń kó fara ẹ̀ ṣe, gbogbo tó bá ṣàdíje kọ́ ṣàdí máa ṣe níta. Tó bá ti gbéra wọn bá mi nínú ilé, ọ̀ọ̀. Kí ni fẹ́ dára mi láàmú fún? Mo mọ̀ pé tó bá ti ṣe ó gbọ́dọ̀ dáradára ẹ̀ lọ́tán, tó bá tún dé ọ̀dọ̀ mi ló tún yẹ máa fa bọ̀ sí. Kí ló tún kù? Wo ara wọn bá ṣe ń bẹ̀rẹ̀ wa. Tá bá ti bẹ̀rẹ̀ wa tán, tó bá ti jà, tí mo ti bínú tán, tí mo kí fún tán, bóyá àtúnmórí ara wa wọlé, àtúnbẹ̀rẹ̀ wa, kò sẹ́ni tó máa bá wa gbọ́ sí. Ẹ̀yin ọmọ kan jẹ́ gbọ́ rí. Bí èèyàn ṣe ń gbélé ọkọ ni ọkọ mi. Tí bá ń gbẹ̀mí ara mi gbóná bó ṣe ń gbẹ̀mí ara ẹ̀ gbóná yìí, má ti tírín. Àbúrò kí bread and butter ni marriage.
Ọ̀gá, mo kí yín, ẹ kú déédéé wòye. Ẹ wo ọ̀rọ̀ yóò ju ẹnu mi lọ, ṣùgbọ́n ìfẹ́ ni mo fẹ́ fi sọ. Gbàrú ti di pé ẹ̀yin mẹ́ta rẹ̀ kọ́ wà rẹ̀ wọ́n ti di táàtì yín. Màmá ti rọ́wọ́ ọ̀run rẹ̀ bí ejò àgbàdo. Àbúrò náà wà rọ̀hún, ọmọ ẹ wà rọ̀hún kẹjọ. Kẹ́yìn gangan wọ ọbẹ̀ kó tó di pé wọ́n sísìn yín. Wọ́n á pa yín mọ́ súyà. Tẹ̀ yín bíi búrẹ́dì pẹrẹbẹ báyìí. Ikú ní street ẹjọ́ torí ọ̀rọ̀. Èmi náà ń wọ̀ lérò. Èmi kàn sọ̀rọ̀.
Wá kú wa ntójú bá dẹ̀ ti rí òun lójú, ntójú bá dẹ̀ ti wá lójú máa rí. Ṣó ti gbọ́? So kó kó ẹrù ẹ báyìí báyìí báyìí, kó tẹ̀lé mi. Kó àwọn ẹrù ẹ tó kù, kí ló kù, kí ló kù tó fẹ́ kó? Kó tẹ̀lé mi báyìí sí. Mo lọ sínú yàrá Junior náà sí bàbá kó àwọn ẹrù ẹ. You are leaving this house. You run.
Kókó ẹrù kẹ?
Bẹ́ẹ̀ni, kókó ẹrù ẹ ní ẹrù ẹ tó kù, kókó kúrò nílé yìí.
Báwo lẹ ṣe máa ní kókó ẹrù? A ní mo ní kẹ́ bá mi bẹ̀yàn, ṣebí torí ẹ̀ ni mo ṣe pè yín.
Mi mọ̀ kí wà burúkú báyìí ló wù. Mi mọ̀ kó tó yìí. Mi mọ̀ pé ṣe ló máa treat ọmọ mi tó tó yìí náà. O lè fi iyán sílẹ̀ lé kó ló máa jẹ́ wheat tó ti bàjẹ́, kó ló máa jẹ́ kiri ìta. It's wrong. You don't do that. Kó lọ gbé Junior. Àwọn kó ẹrù Junior, èmi á bẹ gbé Junior tẹ̀lé ẹ lẹ́yìn.
Bí lẹ́ni kò lọ.
Kó kó ẹrù Junior, kémi bá gbé Junior tẹ̀lé lẹ́yìn.
Ẹ̀yin náà máa gbé Junior tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí lẹ wá ṣe ń bí tẹ́lẹ̀?
Mo wá bá ẹ bẹ̀bẹ̀ tẹ́lẹ̀ ni bàbí mi mọ̀ pé ó ti ṣọmọ mi níṣekúṣe náà. No, no, no.
Máa sinmi bẹ́ẹ̀ ni wáyé ló ń dogun sẹ́ni àbámbá mi. Ká má fura sí ṣínà ilé aláyọ̀ ìgbà kan bí ló kún kìkìdá ogun. Ogun ní ẹ̀yìn ilẹ̀ ò fura sí. Ṣaṣaṣaṣa ni o. Ojú kòkòrò ó máa ń bẹ nínú ọkùnrin, ó ń bẹ nínú obìnrin. Ẹni fàyà tiẹ̀ tí ò fàyà láyà, ó rọ́jú èrè Ọlọ́run ni. Ẹni fàgbòrò àfàgbò dùgbẹ̀dùgbẹ̀ tó ń bẹ lókè yòó tó bá jábọ́ àtàǹbalẹ̀ àtàbùkù wàhálà jókòó sílẹ̀ jẹ́jẹ́ ènìyàn ló ń fa wàhálà o. Mr and Mrs George, ìgbà wo nílé máa sinmi? Kò máa ṣe wùwà yín ló ń dogun sí ẹ̀yà bàbá mi ò gbọ́dọ̀ fura sí. Ilé aláyọ̀ ìgbà kan bí kìkìdá ogun kìkìdá ìyọnu ẹ̀yìn rẹ̀ ò fura sí. Àwọn èèyàn wo yìí o. Àìnítẹ́lọ́mù àìṣòtítọ́ àtà ẹ̀gbọ́n rẹ̀ nìyẹn. Ṣóun máa lóhùn fògùn sílé aláyọ̀ yóò. Ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀kú. Ẹnìkan ló máa rẹ̀ nínú wọn o. Kó máa já sí ìjà ò fẹ́ ni. Mr and Mrs George. Ìgbà wo nílé máa sinmi? Ẹja bí wọ́n o. Ẹja bí wọ́n o. Fura sí ilé aláyọ̀ ìgbà kan bí ìgbà kan rè. Ìgbà ogun. Ìgbà kan rí o. Ẹ̀yin lẹ ò fura sí. Àwọn èèyàn wo yìí o. Ẹ̀yin lẹ ò fura sí.
Pẹ̀lẹ́. Ọ̀gá, ẹ sà, numero yín ring o, àgbékáràn, àgbé correct. Ọ̀gá, àgbékáràn ṣì ring o.
Kí ló dé tí ọmọkùnrin ní ìṣòro? Ṣé mo pé oníṣòro ṣá? Ó rude gan o. Ṣorí rudeness ó kọ́ flat sí ẹ lára ni. Jọ kí n tiẹ̀ pẹ̀lú fóònù ring àbí kò ring, tágbéká mi bá ring tí mi ò bá gbé, kí ló kún ẹ̀ ń bẹ̀? Ṣéṣẹ́ tó gbà nìyẹn ni? Ṣe tíì fún mi, drop the tea and get out.
Yes sir, kò ring mọ́, èmi ni mo ń ring lọ́pọ̀rọ̀.
Get out, jọ. Really?
O dẹ̀ pick call ẹ̀.
No, má worry jàre, mama attend sí later.
But tó bá busy báyìí náà, o ṣẹ̀ṣẹ̀ kí n pick call.
Baby, what I'm doing is more of calculation. So I need concentration. Else, I'm gonna miss it. So I will pick the call. Tí mo bá ṣe nǹkan tí mo ń ṣe tán, what's the big deal ńbẹ̀?
Torí ẹ̀ náà ló ṣe ń fi sí silent tó fẹ́ dojú fóònù bolẹ̀.
Ah, kí ló dé tó ń ṣe báyìí?
Báwo mo ṣe ń ṣe? Obìnrin ló tún ń pè yẹn o. Ó tún ti bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ ìrìn òṣì ẹ̀. Ìwà ṣìnà yẹn kò ṣá lè kúrò lára ẹ̀ ṣá.
Ọlọ́pàá ìwò ń tèpè. Kí la gbé kí lo jù? Kí ló fẹ́ pè ń sìn?
Kí ló fẹ́ pè? Òkè, tó bá jẹ́ pé obìnrin ni ó pè ẹ̀ yẹn, kò ní dá fún ẹ.
Kí ló ń ṣe pè fún sí?
Ẹ ṣe bó sọ pé ò ṣe ṣìnà. Ẹ̀hún náà ni mo ṣe ń sọ pé tó bá jẹ́ pé òwò obìnrin kọ́ ló pè ẹ́ o, kò ní dá fún ẹ. Sórí ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ wípé èmi àti ẹ̀kan máa jọ sùn sórí bẹ́ẹ̀dì báyìí, màá dẹ̀ mú ọbẹ̀, màá dẹ̀ fi gún ẹ̀ pa.
Tó yẹn ni.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Mo tẹ̀ wá sí ìsìn fóònù ẹ̀. Mo máa rẹ́ tó.
Mo fóònù fún mi jàre. Ṣó bẹ̀rẹ̀? Ṣó bẹ̀rẹ̀?
Kí ló fẹ́ ṣe?
Kankan ṣe ẹni.
Nǹkan ṣèwọ náà.
You want to be going through my phone? Right wo ló ní láti go through phone mi?
Obìnrin ló ń pè ẹ́.
Right wo ló ní láti go through phone mi?
Mi ò ní right láti go through Eléyìí mo fẹ́ wo ẹni tó ń pè.
Ẹ̀hẹ́, so? O tó bẹ́ẹ̀, gbé fóònù sílẹ̀ fún mi jàre.
Ṣùgbọ́n fóònù tí mo máa fọ́ mọ́lẹ̀ tó máa fọ́ dànù.
Wọ́n bí ẹ̀dá, wàá fọ́ fóònù mi mọ́lẹ̀.
Wọn ò bí mi dá.
Wàá fọ́ fóònù mọ́lẹ̀.
Madam, ẹ má fọ́ fóònù kankan mọ́ rẹ̀ torí ọ̀rọ̀ ẹ jẹ́ ká fọwọ́ ẹ̀rọ ká fọwọ́ rẹ̀ mọ́.
Mo rò
Ah.
Àbí lórí burúkú ni ẹni? Ṣé mo pè síbí báyìí? Kí ló kò ní dá fún ẹ.
Ngbà tẹ́ ẹ sọ pé
Kò ní dá fún ẹ. Mo pè síbi ni wọ́n máa pa eléyìí ni. Kí ló kàn nínú ọ̀rọ̀? Kí wọ́n pè síbí báyìí ni? Àbí wèrè ni bọ̀bọ́ yìí ni?
Tí mo fẹ́ mu, kí ló tó ta tí gbóná sẹ́ni ẹlẹ́ni lára?
Ok, ah, Ọlọ́run yọ ẹ̀pọ̀ ti tán nínú ẹ̀. Tó bá yẹ kó ti tán tó kù báyìí máa dà. Ah ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah ah, wo, ah, dúró ná, torí fóònù ló ṣe jáde pẹ̀lú ọṣẹ lórí ẹ̀.
Mo ń expect call ní jàre. Call yẹn dẹ̀ lè ti lọ wọlé kí n má mọ̀ mo ṣe fẹ́ mú wọlé.
Ẹ bò ó máa expect call náà tẹ́lẹ̀ tí mo dẹ̀ máa ń mú wá fún ẹ. So kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Wọ́n máa kọ́kọ́ send mail, so ó possible kan ti lọ send mail yẹn gan sí kí.
Ẹ o lè mú fóònù yẹn wọlé.
Send mail o. Ok, òun kọ́, òun ṣe mail tuntun. Gbogbo nǹkan tí ẹ ló máa ń ṣe pé kinní.
Nǹkan tí wàá ń ṣẹlẹ̀ sí ẹ báyìí.
Gbà gbà gbà.
Ẹ ẹ.
Tó bá ti rí tó bá mi fi kí n gbogbo nǹkan tó máa ṣe fún yìí.
Ṣé ọmọkùnrin yóò ti yà wò báyìí?
Wàhálà ojoojúmọ́ ló kúnlẹ̀ wọn, wàhálà ìgbà gbogbo ni wọ́n ń falẹ̀ ń sẹ́ o.
Báyọ̀.
Mr and Mrs.
Báyọ̀. Ó yá, bọ́ síta bí kò wá fi password sí.
Password sí kí nìyẹn?
Fi password sí fóònù yìí.
Kí ló fẹ́ ṣe, fẹ́ play game ni?
Mi ò play game. Kí ló ń hide? Òun wá iṣu o. Nísinsìnyí o sáré password fún kí ló dé? Ṣógun láyé ni. Ó yá, open ẹ̀.
Sílẹ̀ tí mo bá ṣe tán, màá open ẹ̀. Màá open ẹ̀ tí mo bá ṣe tán.
Ah, Báyọ̀!
Lè máa sinmi bẹ́ẹ̀ ṣe ń wá yín ló ń dogun sẹ́ni àbámbá mi àwọn. Ká má fura sí.
Ẹ kàn ń pariwo Bímbọ́ látàárọ̀ àti ẹlẹ́yìn, kí ló dé? Ah, ẹ má pariwo mi.
Rọra wa mọ́tò.
Ṣé mi ò rọra ni? Ṣé mi ò rọra ni, àti ẹlẹ́yìn? Ṣé mi ò rọra ni?
Ó rọra Bímbọ́, ò rọra.
Ok, ẹ má bínú.
Alọ́ party lóńdó tó yẹ ká sùn bẹ̀. Ó tó pé dandan ní ká máa bọ̀ lẹ́nìí. Òun sáré wọn mọ́tò bíi eléyìí. Ṣé ìgbà tó bá pa mí ni?
Àti ẹlẹ́yìn, kí lẹ̀ ń sọ yìí? Alọ́kọ mi sẹ́, ọkọ mi ti máa gbóbìnrin lọlé, kí lẹ̀ ń sọ yìí? Ah, ṣé fẹ́ bá tèmi jẹ́ ni? Alọ́kọ mi máa ti gbóbìnrin lọlé, ẹ sọ pé mo sáré.
Sọ pé ọkọ ló fẹ́ kú báyìí.
Ẹ wò, ẹ fi mí lẹ̀ jẹ́ kókó kan.
Ló fẹ́ pa mí pẹ̀lú pọ̀.
Ẹ jẹ́
Kí n gbé mọ́tò mi o. Mo ti kọjá kí n gbé mọ́tò mi o.
Ẹ má worry, ẹ bọ́lẹ̀ àti délé yín. Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Ẹ bọ́lẹ̀ àti ẹlẹ́yìn, àní kẹ́ bọ́lẹ̀. Ẹ bọ́lẹ̀.
Mo ti bọ́lẹ̀, mo ti bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀, mo sọ fún yín pọ́kọ mi, ọkọ mi ti gbóbìnrin lọlé, ṣe fẹ́ kó bá mi ni? Ṣe fẹ́ kó bá mi ni?
Bá mi ṣe bùtù, bá mi ṣe bùtù ṣe.
Ẹ wò, ẹgbẹ́rù yín kẹ, ẹgbẹ́rù yín kẹ máa lọ jàre. Ẹ dá mi lóhùn. Ah, ẹ má kó bá mi. Ah. Kí ló dé tá tí ń gbọ̀n báyìí? Kí ló dé tá ń gbọ̀n báyìí? Ah, ẹ fẹ́ kí n miss nǹkan, ẹ fẹ́ kí n kárí ẹ̀ ni. Ah, àlọ́kọ́ mi ti gbéyàn lọ, obìnrin lọlé. Ah. Ó dàbọ̀, ó dàbọ̀, ẹ ṣé.
Mr and Mrs. George, ìgbà wo nílé máa sinmi? Bẹ́ẹ̀ ṣe ń wùwà yín ló ń dogun sẹ́yìn àbámbá mi ò gbọ́dọ̀ fura sí. Ilé aláyọ̀ ìgbà kan bí lókun fún kìkìdá ogun. Ẹ̀yin lẹ̀ ò fura sí, àwọn èèyàn ń wò yín o.
Yeah, I get it, man. Ó vex jọ. Mo kàn sáré yanjú àwọn nǹkan kan ni.
Oníṣọ́dẹ̀kùn ìyẹn ṣe wọ́n. Òun oníràn kó tutù máa mú ìyẹn dé wọ́n.
Hey.
Ọlọ́ndọ̀kùnrin.
Bó lẹ wá ń lọ?
Oh, ìkan lára àwọn ọ̀rẹ́ wa kan ló ṣe beach house party.
Beach house.
Olùsí. Yeah, sorry. À ń lọ, yeah.
Ibo?
A kò fẹ́ jáde to double up. Ah, ní pẹ́ padà.
No, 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 no.
Káàbọ̀.
Ẹ wò, kò ní lè tẹ̀lé yín o, bóyá kẹ́yìn máa dá lọ síbi tẹ́ ń lọ kan kí. Bá mi gbé.
Okay. No. Bímbọ́, ó dà pé o understand. Ṣé àwọn tó ń ṣe beach house party yẹn, they are my junior colleague.
Akim, Akim.
You understand? Àwọn girls yẹn, wọ́n mọ̀ wá rí.
Akimu.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Akimu.
Jẹ́ kí n ṣàlàyé fún.
Ìwọ ò ní lè lọ, Uncle Akeem.
Ìyẹn tí ẹ̀kọ́ lèmi fẹ́ sọ fún lórí nǹkan tá à ń bá bọ̀ yàtọ̀ sí nǹkan kí ló dé tó ń rojọ́ báyìí.
Mo explain fún un.
Explain olóṣìwò.
Ìwọ ò lọ.
Lọ síbi kankan tẹ ẹ mọ nǹkan Akeem, ẹ jọ̀ọ́, ẹ respect ara yín, kẹ́ rọra bọ́ sílẹ̀ kẹ́ máa dá lọ, torí pé ọkọ mi ò tẹ̀lé yín lọ síbi kankan, ẹ jọ̀ọ́.
No problem. No problem, dear.
Àwọn máa lọ síbi tó ń lọ kọ́ lọ bá àwọn girls tó fẹ́ lọ bá.
No problem, dear. No problem, dear.
Ee, Uncle Akeem, ẹ máa tẹ o. Uncle Akeem, ẹ má jẹ́ kí n rí yín fín o. Ẹ má jẹ́ kí n rí yín fín o. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé ṣọ́ sọ ẹ̀yìn àtọkọ mi papọ̀ ni? Ṣe fẹ́ balẹ̀ ayé mi jẹ́ ni? Kí ló dé tẹ̀ ń kọ́kọ́ mi kọkúkọ? Ẹ dẹ̀ fọkọ mi lọ́rùn sílẹ̀. Ah, ẹ má dá lọ o. Ẹ tún pariwo àwọn girls kan, àwọn girls kan, kí ló dé? Ẹ má lọ o, ẹ má lọ, ẹ má lọ, ẹ má kó bá mi, ẹ má kó bọ́kọ mi.
Baby, máa lọ sókè.
Ẹ má kó bọ́kọ mi. Kí ló dé kọ́kọ́ mi kọkúkọ náà?
Baby, má stress
Kí ló dé tẹ̀ nǹkan ní kọkúkọ? Kí ló dé? Sọ ẹ̀yìn àtọkọ mi pọ̀ ni? Kí ló dé? Ẹ fọkọ mi lọ́rùn sílẹ̀, jẹ́ kó dúró nílé.
Nìṣó ń tiẹ̀, má ti stress ara ẹ̀, nìṣó ń tiẹ̀.
Ẹ máa wálé onílé káàkiri. Orúkọ yín náà ló fi ń parọ́ Akíìmù obìnrin. Mi ò ní tóbi ní ìjà.
Ibi tó lọ.
Ẹ má lọ, ẹ má kó bá mi, ẹ má pa mí, ẹ jẹ́ kí n ní fọkànbalẹ̀ nílé ọkọ mi, ẹ má lọ.
Ṣé o mọ ibi tó gbà gòkè Baby, nìṣó nulẹ̀ jàre.
Ẹ má pa mí, kí ló Jẹ́ ká lọ.
Má lọ, má Nìṣó nulẹ̀, nìṣó nulẹ̀ jàre.
Àwọn ló ń kọ́ ẹ̀kọ́ kúkọ́.
Lórí burúkú yẹn. Ah, Akeem. Akeem, ó yá wèrè, òun ru ẹjọ́ o. Nìṣó, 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 olóṣì, òun ru ẹjọ́, Akeem.
Èmi ò mọ bí èmi kò pé normal thing tó yẹ ká sọ ni.
Ah! Kò normal.
Ṣé ká máa parọ́ ni?
Báyọ̀! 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 Wo ayé yín máa bàjẹ́ lẹ́nu ni. Báyọ̀ tó bá fi lè lọ! Báyọ̀!
Ọ̀rọ̀ ẹgbẹ́ lélẹ̀, ọ̀rọ̀ ẹgbẹ́ ni, ọ̀rọ̀ ẹgbẹ́ ni. Ìwọ náà rojọ́, òun rojọ́ burúkú, òun rojọ́ burúkú. Mọ̀, ìwọ ló mọ̀. Ṣí ilẹ̀kùn, ṣí bíbá ìkẹ́. Yá lọ.
Báyọ̀! Báyọ̀!
Àìnítẹ́lọ́rùn àìṣòtítọ́ àtà ẹ̀gbọ́n rẹ̀ nìyẹn ṣóun máa lóun fògùn sílé aláyọ̀ yóò ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kú. Ẹnìkan ló máa rẹ̀ nínú wọn o, kó máa já síbi tá ò fẹ́ ni.
Tọ́míwá.
Bimbo. Wow. Good to see you, darling. Hey, Bimbo, look at you. Eh? How's this even possible? It's been like 4 years or something. Ojú ẹ̀ rèé.
Hey, mi ò tiẹ̀ believe pé mo tún lè ever fojú mi rí ẹ.
Wow. Oh, same here.
What are you doing here? Do you stay around here?
Well, actually, you know the situation. Ìlú tí a wà, tí à ń gbé yìí, you understand? I mean, things are quite hard. So, kò sí ṣẹ́ńtà. Well, presently I am the regional manager for chains of filling station. That's what I do for now, just to get by.
That's good.
I searched for you, Bimbo. I searched everywhere. I mean, gbogbo social media platforms ni mo search fún ẹ, but you were just missing in action. I mean, you were off radar. I could not even get hold of you. Kí ló ṣẹlẹ̀? I mean, you just smile, go on smile. Eh, Bimbo, ṣé ó yẹ kó lọ bẹ́ẹ̀ ṣá? No, tell me, ṣé ó yẹ kó lọ bẹ́ẹ̀? Eh? Àbí everything kọ́ ṣe máa lọ nìyẹn? And the other day I insisted. I said, "Give me your number." Became my pè. But what did you do? You said, "No, rárá o, I should give you mine." Wípé wàá pè. Did you call? No.
Ṣó expect mi pé kí n call ẹ ni?
Of course.
Mo rí ìwọ àti girlfriend ẹ lọ́jọ́ yẹn now. You came with her.
Girlfriend.
Yeah.
Girlfriend ló ń pè yẹn. Look, look, look. That is some chapter of my life that I never want to remember again. She's as good as dead. Bimbola.
And I've always liked you. I still do, you know.
Nǹkan tó ń try láti sọ fún mi ń sẹ́yìn pé o ò ní
Ológìní oníṣọ́dẹ̀kùn ìyẹn ṣe wọ́. Òrùn oníran kó tutù máa mú ìyẹn dé wọ́ o. Ọlọ́ndọ̀kùnrin àtobìnrin kájọ máa gbé pọ̀ nìkan ni ká má má fura síra wa. Ẹni bá wà yọ lẹ́dà ohun burúkú á máa yan wọn ṣe. Mr. Mrs. John.
Phone mi, right?
Wọ́n dúró dè yín. Ẹ gbà á.
Thanks.
Irọ́ ni o.
I'm telling you, mo kàn wò pé ah, ṣé Bímbọ́ tèmi lélẹ̀ bí mo ṣe sọ̀rọ̀ yẹn, she didn't even argue with me. Ó kàn drop phone yẹn padà fún mi, ó dẹ̀ sọ fún mi pé ẹ pè wọ́n o, àwọn tó ń pè yín o, ẹ pè wọ́n padà, and she left. Like,
Trust.
Bímbọ́ ti change. Bímbọ́, she's now very matured. I could see the level of maturity even from her delivery. Bó ṣe ń sọ̀rọ̀, mo kàn wò pé really? Is this a woman I married?
Yeah, Bímbọ́.
Yeah.
Báyọ̀, ṣé o feel pé yeah, fine. I know Bimbo very well. Bimbo, the same Bimbo ló ṣe gbogbo nǹkan tó ṣe. Bimbo kan náà.
I'm telling you.
Yeah, I know she's mature. She's mature. She's a mature girl. Gbogbo nǹkan tó ń ṣe láti ìbẹ̀rẹ̀ náà, ó mọ nǹkan tó ń ṣe. Ó dẹ̀ mature. Ó mọ, she's reasonable as well. But from your own perspective, ìwọ rí ní level of maturity. Yeah. But angle tèmi ń wò, tèmi fi ń rí nǹkan tèmi rí, mi ò mọ̀ bóyá o wò ó pẹ̀lú mi. But okay.
Yeah.
Ṣé ìwọ feel pé bóyá Bímbọ́ ti ń, bóyá ó ti ń rí nǹkan ta, I mean, bóyá ó ti ń, I don't know. You don't understand?
Bí kò ó ń yan àlè, bí kéèyàn máa ṣ.
Kind of.
I'm seeing another man aside me.
Kind of. Something like that.
Bímbọ́.
Yeah.
Bímbọ́lá.
Yeah.
Bímbọ́lá tèmi.
Oh, come on, guy. Don't take it personal. You're taking it personal.
No, I'm not taking it personal. I just don't want to imagine it. I don't want to think about it. Mi ò tiẹ̀ fẹ́ ronú lọ sí side ibẹ̀ yẹn.
But èmi kàn feel pé kéèyàn máa fura. Kéèyàn máa fura.
Ah, mi ò fẹ́ ríro. Fìfúrálẹ̀. Fìfúrálẹ̀. Mi ò fẹ́ ríro. Mi ò fẹ́ ríro.
Okay, ó ṣe rò báyìí. Bí a kò rò lọ báyìí. You don't understand. Rò lọ báyìí. Kò má rò wá báyìí.
Mi ò fẹ́ ro lọ báyìí. Mi ò dẹ̀ fẹ́ ro wá báyìí. Mi ò tiẹ̀ fẹ́ ríro rárá.
Ṣo fẹ́ wà in between?
No, I said I don't want to think about it at all. Ah, Bímbọ́. Ah,
Pé kò sí nǹkan tó lè ṣe.
no, mi ò fẹ́ gbọ́, mi ò fẹ́ ríro. See, kí n tó lọ sọ̀rọ̀ gbàgbé ọ̀rọ̀, you need to be in my office tomorrow because mo láwọn documents kan tí mo fẹ́ jẹ́ ká jọ go through kó tó di pé mo máa sign it up. So see me in the office tomorrow and let's discuss that. This one, we are done with this conversation. Ó ti tán, àti stamp ẹ̀ síbẹ̀. I don't want to think about it. I Bímbọ́lá.
Kò sí nǹkan tí ò possible.
Bàbá mo drink ẹ̀ man.
Lè máa sinmi bẹ́ẹ̀ wà yìí ló ń dogun sẹ́ni àbámbá mi.
Kò sí nǹkan tí ò possible.
Ká má fura sí ṣínà ilé aláyọ̀ ìgbà kan mi ló
Sórí olórí burúkú yẹn, mẹ́ta ló máa ń kan. That means pé wọ́n máa ń hide ẹyọ kan tó máa ń lọ ń tà lẹ́yìn. Ìyẹn la fi máa ń ní shortage of fuel láwọn stations wa. But thank God. And then I can assure you that if you continue this way, in no time, you will get a speedy promotion.
Thank you so much, sir. I'm actually only doing my job.
Jẹ́ àti gbọ́n nǹkan tó sọ. Kò sí bí o ṣe máa gba promotion náà tí ò ní gba wájú àwa yìí kọjá.
So be a good man.
You know.
Hey, ó yẹ kẹ́ ti repair lift yín yìí. Gbogbo ẹsẹ̀ mi ló ti fẹ́ kán.
Ah, sorry about the lift thing. Are you okay?
Yeah, I'm fine.
Come on here. So, Tomiwa, meet my beautiful wife, and then, darling, this is the guy I told you about.
Okay. Nice to meet you, sir.
Huh?
I said nice to meet you.
Sorry. Nice to meet you too.
Great.
Are you okay?
I'm okay, sir. I'm just a little bit light in there.
Are you sure?
Yes, sir.
Oh, great. No problem. Okay, so by Monday, I will see you at the headquarters. I will make sure I come over. Then we'll seal every other thing. Thank you.
All right. All right, Mom. Yes, ma'am.
Okay, babe. Are you ready?
I'm alive.
Yeah, we're set. Set?
Yeah, yes.
Am I? Which way? Yálọ.
Oh, mo ń tẹ̀lé ẹ. Mo wà lẹ́yìn ẹ.
Ó wà lẹ́yìn mi bíi K.
Ike.
Why tí o ṣe jẹ́ ká sọ nǹkan tó fẹ́ sọ nísàlẹ̀?
That is too public fún ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Tọ́míwá, why tó ṣe ń sá fún mi?
Sá fún ẹ?
Yeah.
No. Mi ò sá fún ẹ, but Bimbo, you're married now, you know.
I know, I am married, but that doesn't affect you. Ah, oh, nítorí pé o ti mọ̀ kí mo marry nsìn, o wá fẹ́ máa fúnra ẹ problem. O ò ní any problem pẹ̀lú marriage mi now.
Bimbo, mo ní problem pẹ̀lú marriage. Look, ìyà jẹ mí gidi gan kí tó ríṣẹ́. Yes, I suffered. Now, mo ríṣẹ́ tán. I mean, what sense is in it wípé ìyàwó ẹni tí mò ń ṣiṣẹ́ fún ni mò ń bá sùn? I mean, there's no sense in that. That is absolute madness. Like, I can't continue with this. I can't.
But Tọ́míwá, ìgbà tó mọ̀ pé bó ṣe máa ṣe lélẹ̀ kó yẹ kó bẹ̀rẹ̀ now.
So I started all this in the first place, huh?
Yeah.
Look, Bimbo, I cannot continue with this. I can't do this no more. Look, Bimbo, you're a sweet person. You're amazing. You're beautiful. Yes, I mean, but if only these circumstances were different, I want to spend the rest of my life, but no, I cannot. Bimbo, it is better we put a stop to this madness before anybody gets to find out. Please, I beg in God's name, let's just stop this. Ṣùgbọ́n, please, I beg you in God's name, please, let's put an end to this. Joe.
Bímbọ́lá. Hi. How are you guys doing? I just want to say thank you. You guys have a great day.
Ṣèbórí ó dẹ̀ ti gbọ́mọ ẹ lọ́wọ́ o, ṣèbó ti gbọ́ ó dẹ̀ ti jámọ́ ẹ lọ́wọ́ o. Àṣé ogbóná ra tó bá yọ ọkùnrin olójú kòkòrò ohun tó fẹ́ máa nìyó. Ológin ni oníṣọ́dẹkùn ìyẹn ṣe wọ́. Òrùn oníran kó tutù máa mú ìyẹn dé wọ́n o. Ọlọ́ndọkùnrin àtobìnrin kájọ máa gbé pọ̀ nìkan ni ká má má fura síra wa. Ẹni bá wà yóò lẹ́dà ohun burúkú á máa yan wọn ṣe. Mr. and Mrs. George, Mr. and Mrs. George. Ìgbà wo nílé máa sinmi? Bẹ́ẹ̀ ṣe ń wá yín ló ń dogun sẹ́ni àbámbá mi àwọn. Ká má fura Sí ṣínà ilé aláyọ̀ ìgbà kan bí ló kún fún kìkìdá ogun. Ogun ní ẹ̀yìn ilẹ̀ òfurá sí.
Tòmíwá, kí ló ṣe é lójú? Kí ló dé?
Ìyà ọjọ́ kẹta kẹta ò ní wọ́n ń jẹ ní tiẹ̀. Ohun tó mọ̀ ọ́ jẹ ló fẹ́ pa ẹ́. Ó bá màmá ṣe é ni máa rán máa rán ní tiẹ̀.
Yeah! Kí ni mo ṣe? Yeah! Yeah, what did I do now? What did I do? Eh? Ah, yeah! Yeah! Kí ni mo ṣe? Yeah! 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 Yeah!
Ogun kill you.
Yeah!
I go kill you. I go kill you. Ogun kill you.
Tó bá tún wọ̀.
Mẹ́ta mẹ́ta lọ rẹ̀.
Tó bá tún wọ̀.
Yẹ kí lọ ju ọ̀bọ ìsinú kọ̀ọ̀gá bẹ́ẹ̀ ni. Sílẹ̀ yẹ lọ ju sínú kọ̀ọ̀gá bẹ́ẹ̀.
Oh my God.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣàánú mi. Kò sí anybody tí mo mọ̀ tó lè ràn mí lọ́wọ́ báyìí àfiwọ́ nìkan. Ọlọ́run bá ní mo fi bẹ̀. Ṣorí kí mo lè yírùn gan. Wọ́n ti fi beating, wọ́n ti fi balẹ̀ ayé mi jẹ́. Every 3 3 days báyìí, anywhere tí bá lọ, gbogbo àwọn ọmọ tá àdúgbò bẹ̀ lọ́ máa ń nà mí. Ìyá yẹn ti pọ̀ jù. Rí kí mi ò lè yírùn, mo ò lè yírùn sọ́sùn, mo ò lè yírùn sósì. Ìtorí pé ó ti ṣẹ́ mi lọ́rùn, o kò lè rí pop bẹ́ẹ̀ ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run bá ní mo lè fi bẹ̀. Mi ò lè súnlé, mi ò lè lọ́lé. Ìtorí pé gbogbo ibi tí mo ń lọ báyìí yà. Àná ni mo gbọ́ pé wọ́n wá sílé, wọ́n ti bà gbogbo ilé mi jẹ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run bá ní mo fi bẹ̀, ṣàṣàánú mi. Mo ò mọ̀ èèyàn kankan lẹ́kọ̀ọ́, mi ò lè súnlé, ṣàṣàánú mi, ṣàánú mi jọ̀ọ́. Ṣùgbọ́n Ọlọ́run bá ní mo fi bẹ̀.
Ọmọ ọ̀tá, ibo ní Báyọ̀ ti rọ́mọ ọ̀tá?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣàṣàánú mi. Ìwọ nìkan ló lè help mi, help mi. Jẹ́ tètè máa lọ tó kí mi ò mẹ́rin tó tiẹ̀ ń ṣọ́ mi gan báyìí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Èyí tí ẹ ṣe ní sùúrù náà.
Má jẹ́ ní sùúrù, má jẹ́ ní sùúrù. Jọ̀ọ́, jọ̀ọ́ ṣùgbọ́n.
Ní sùúrù o.
Ìyà ọjọ́ kẹta kẹta ò ní wọ́n ń jẹ ní tiẹ̀. Ohun tó mọ̀ ọ́ jẹ ló fẹ́ pa ẹ́. Ó bá màmá ṣe é ni máa rán máa rán ní tiẹ̀. Ṣe bẹ́rù rí wọn. Ológin ni oníṣọ́dẹkùn ìyẹn ṣe wọ́n. Òun oníran kó tutù máa mú ìyẹn dé wọ́n.
Báyọ̀, what you did is
Ọlọ́ndọ̀kùn mi àtòbìnrin kájọ máa gbé pọ̀ nìkan ni ká má máa fura síra wa.
Kí ló dé tó rán àwọn thugs sí bọ̀bọ̀ yẹn kó lọ máa Kí lọmọlọmọ ṣe fún ẹ tó ní kán máa ná káàkiri?
Ẹni bá wà yóò bá máa yọ wọ́n ṣe.
Èmi ni mo ṣẹ́ náà, èmi ló yẹ kó fìyà jẹ.
Mr. and Mrs. George, Mr. and Mrs. George. Ìgbà wo nílé máa sinmi? Bẹ́ẹ̀ ni wáyé ló ń dogun sí ẹni.
What are you talking about?
Of course you know what I'm talking about, Bayo. Kí ló tó ń pretend pé o mọ nǹkan tí mo sọ?
Shut up! What are you talking about? Ṣé torí mo dákẹ́ látọjọ́ ìmọ̀ ń wù ẹ́? Ìwọ, ìyàwó tèmi, ó sọ̀rọ̀ ẹ̀dájà wọ́n bẹ̀ sùn kiri ní hòtẹ́ẹ̀lì. Really? Ah! Ṣé kò ṣe kó síwé fa? Wọ́n ti bẹ̀rẹ̀ sí lu o. Wọ́n á lu àlùfẹ́ kú ni. And if care is not taken, tí o bá sọ ọ̀rọ̀ jura ẹ lọ, tí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ lálẹ́, wàá rò pé òun jackpot ìyá ni.
Bayo George, wọn bí ẹ dá, wọn tí bí ẹ dá. Just try and hit me. Hit me, Bayo. Bayo, mo fún ẹ ní 24 hours kó fi sọ fún àwọn olórí burúkú yẹn kí wọ́n stop láti máa na ọmọ lọ́mọ or else a máa ní problem.
It's a problem already. A big one that we can't even solve ourselves. Do you get that? If you care to know the truth, if I cannot do anything to you, that guy will be the one to suffer for it.
Bayo, tí o bá stop gbogbo madness yìí right away, baby, it's over between us.
Do your worst! Láyé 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 kò jọ pín.
Wo Báyọ̀, má stress ara ẹ̀, má worry, just relax. Má stress ara ẹ̀. Ọ.
Èèyàn bá yàwó mi, ó bá yàwó mi ní nǹkan pọ̀, so you expect me to fold my hands?
Wá jáwó gidi.
Ìwọ náà mọ̀ pé bó ṣe wà yẹn.
Ah, dúró. Fóònù ariwo rèé. Kí ló ṣẹlẹ̀, ariwo? Ẹ máa mú wọlé bọ̀. Ní ọkàn fẹ́ rí wa. Ẹ jẹ́ kó mú wá ká gbọ́ nǹkan tó máa sọ. So bá ṣe ń sọ lọ, owó yẹn gangan ló máa ta sọ̀rọ̀ mi yẹ.
Owó yẹn gangan ló máa ṣe, ó ti yé mi.
Àlàyé wa, wọ́n ní pé ló fẹ́ rí wa.
Èmi ni.
Ẹ kí ló fẹ́ rí wa fún? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan kékeré ni, èèyàn ló júwe yín fún mi ni mo ṣe tọ̀ yín wá.
Ẹ à ń gbọ́ àjùbá yìí náà lọ́kọ́ tó bá fẹ́ sọ pé yẹ káwa gbọ́ bí àǹkan tá lè yẹ̀pù ẹ fún ni, bí a lè yẹ̀pù kárí àyà ọmọ sọ̀rọ̀ káwa gbọ́ ọ̀kan tó fẹ́ sọ.
Nǹkan tí mo fẹ́ ṣe ni pé mo fẹ́ dá sẹ̀ríà fẹ́yàn kan ni, àmọ́ mi ò fẹ́ kẹ́ pa, mo kàn fẹ́ kẹ́ máa bá mi lù ú lálùkì.
Ká má pa.
Ẹ má pa, kó má kú, àmọ́ alùkì every 3 3 days, kó kàn máa báyà pàdé, kó máa jìyà.
3 3 days.
Ọlọ́run.
3 3 days.
Simple.
Kákan máa nà án.
Àlùpà.
Ilé má lọ sẹ́sọ yàmà ní ẹ̀kẹ́. Òun wò mí ràn ni.
Ó subscribe sí yá nìyẹn o.
Ìyẹn kéré gan náà.
Alaye.
Yes, sir.
And you see, when there's money, there's jingle. And where there's jingle, there's actions. Tí o bá ti lè sọ, a máa nà. Ìwọ kan ṣáà máa bá gbàdúrà pé k'Ọlọ́run fún ní ẹran tó máa lè fi jẹyà yẹn. Àbí kí ni mo sọ?
Ẹgbẹ́ ìyá yẹn gangan ló máa ló tún máa jẹ̀yà yẹn o.
Ó máa jẹ ìyá gan.
Ṣé o lè san wa ṣá? Ṣó lè fún wa lówó wa, owó iṣẹ́ tó lè san fún wa?
Owó.
Wa ó right o. Nǹkan tó mì ní pé ṣó lè san bill wa because ó wa máa high gan.
Kékeré lowó náà, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ok, tẹ́ bá fẹ́ jẹ́ ń jọ yín lójú, ẹ kàn sáré fún mi l'account number anyone nínú yín kí n sáré ṣá síbẹ̀. Àdèmọ́ bóyá ń lọ, Ọlọ́run.
Ẹ ariwo.
Ó rò pọ̀ dé ni ẹni kó máa wò kó máa wò bíi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Who does that?
Màá gbórí eré o.
Tó bá yẹ pé mi mọ̀ pé irú nǹkan báyìí, èmi ò ní bá yín lọ́wọ́ sí. Ah, ẹni tẹ́ rán lọ bá yàn, tẹ́ rán lọ bọ́mọ yẹn, àwọn boys tẹ́ rán lọ bá, tí wọ́n bá lù pa nǹkan, kí lẹ fẹ́ máa sọ?
Akim, Akim, don't go there.
Ṣé mo pé ẹ̀wọ̀n lẹ fi ń ṣeré yẹn legally, ṣé mo ṣá?
Akim, don't go there. Ah, kí ló ń sọ?
Because ẹ lè máa take judgement látọwọ́ ara yín náà.
Okay, now let me tell you something. Sórí àwọn kan wà tó bá rán yàn sí yàn pé kán lọ nà yàn. Wọ́n máa nu ẹni yẹn débi pé tó bá sọ pé wọ́n nu ẹni yìí, ò ní believe ẹ̀. The only way tó fi máa mọ̀ ni pé ó kàn máa wò bí ọ̀dẹ̀. Alùkì náà ń perú ẹ̀. Wọ́n lùkì ni. Yeah, irú ìyà tí wọ́n fún nìyẹn.
But ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu yìí sìn, ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu èèyàn burúkú ni. Irú èèyàn tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀, èèyàn burúkú ni náà.
No, no, no. What do you mean?
I go kill you. I go kill you for here. Bye. Bye now. Bye. Bye.
I don't care. I don't want to know and I don't even want to understand.
You don't care.
Yes.
He doesn't care. Kò care rárá.
Ṣé bẹ́ẹ̀ mi ò ṣe rí lélẹ̀? Ṣé irú èèyàn tẹ jẹ́ gangan lélẹ̀?
Dúró, kí ló ń ṣe tó ń pariwo?
Kí ló dé tẹ wà heartless báyìí náà? Kí ló ń ṣe yín náà?
Ah, mo rò pé o understand ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Èèyàn báyàwó mi ní nǹkan pọ̀, mo wá ní kán lọ lù ú. Jọ, kí náà sì ṣe fún? Èmi fẹ́ kán lù kán pa ni. Ṣé o fẹ́ gbọ́? Gbogbo ibikíbi tó bá ti ń pàdé ẹ̀ báyìí, wọ́n máa máa lù ú ni. Ṣó lóun ò gbọ́n ni? Màá kọ́ lọ́gbọ́n, màá kọ́ lẹ́kọ̀ọ́.
Wọ́n máa nà ni o. Wọ́n máa nà ni.
Irú yẹn.
Tí wọ́n bá pa bọ́ yẹn, wà á pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ̀ lọ. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ yẹn. Àti pé ṣebí ìyàwó ẹ ti sọ pé kẹ́ fi arákùnrin yìí lẹ̀. Kí ni wàhálà ẹ̀ náà?
Wo threatening lásán ni gbogbo yẹn, ó kàn threatening ni.
Kí ni problem yìí náà?
Yeah, threatening lásán ni gbogbo yẹn náà. Òun ṣe ń lò gbójú. Ògbójú ló ń lò.
Èmi ló ń threaten. Jọ̀ọ́ torí Ọlọ́run, then they divorce for Naija.
Bayo, don't forget that I'm a lawyer. Má gbàgbé o. And ṣe mọ̀ pé nǹkan tí ìyàwó ẹ̀ ń sọ yìí, tó bá take action tó fẹ́ take yìí.
She will never do that.
Ọ̀rọ̀ tí mi sọ yìí, mò ń sọ̀rọ̀ in a legal way ni mo fi ń sọ̀rọ̀.
Just man.
Ronú sí nǹkan tí mo ń sọ yìí o.
Pẹ̀lẹ́ Mr. Lega. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà sìn, tá à ń sọ̀rọ̀ ẹ̀ tó ń fẹ́ fúnlé lórí ìsìn, kò ì wọlé látàná o.
Imagine, he said 30 minutes. It's over an hour now.
Do you want us to drop it and leave?
No, no, no. I want it to be you. I'm sure he will soon be here. He comes home late on Fridays. Let's just give him 5, 10 minutes. He will be here.
It's fine by me. It's okay. Sisi?
Ẹ káàbọ̀, ọ̀rọ̀ yín náà là ń sọ, yín là ń dúró dè látàárọ̀.
Good day, sir.
What is it? Kí ló ṣẹlẹ̀?
My name is John Chukudi. I'm our lawyer. Can you have this, please? Take your time and go through its content. And when you're done, kindly get back to us.
Ojú kòkòrò wọ́n máa ń bẹ nínú ọkùnrin, ó ń bẹ nínú obìnrin. Ẹni fàyà tiẹ̀ tí ò fàyà láyà, ó rọ́jú rere Ọlọ́run ni. Ẹni fàgbòrò àfàgbò dùgbẹ̀dùgbẹ̀ tó ń bẹ lókè yòó tó bá jábọ́ àtàbálẹ̀ àtàbùkù wàhálà jókòó sílẹ̀ jẹ́jẹ́ ènìyàn ló ń fa wàhálà o.
So go through it, kó ṣàlàyé nǹkan tí ó bá yé mi bẹ́ẹ̀ fún mi. Ó mọ̀ pé mo sọ fún ẹ pé kò wálé láti alẹ́ ọjọ́ yẹn. Now, mo kàn déédéé délé. I met my wife with one John. They dropped this letter and the two of them left.
Àwọn boys yẹn nìyẹn.
Really? But mi ò pè wọ́n náà. Kí tiẹ̀ ni mo fẹ́ pè wọ́n fún?
Báyọ̀, divorce letter lélẹ́yìí náà.
Mo rí i, I know. I know. Torí ẹ̀ mo wà interested láti ka gbogbo nǹkan tó wà nínú ẹ̀ ni. See, at this point, tó bá jẹ́ pé divorce ló fẹ́, so be it. I'm telling you, ah, dúró, kí ló ṣe fún mi? Ṣó ń gbọ́ tèmi ni? Èmi gan ni mo ń ṣe wàhálà náà. So what are we saying? Tó bá jẹ́ divorce ló fẹ́, kó gbà. The most important thing ni kó bá mi gbé ọmọ mi, ìyẹn ló ṣe kókó sí mi. Jẹ́ tí ẹ pé mọ́mì gan sef kí n ṣàlàyé fún wọn.
Relax, guy, calm down.
Fún mi ní fóònù mi, man.
Calm down, calm down, calm down. Ó máa ṣe sùúrù. Ó ní láti ní sùúrù gidigidigidi gan-an ni. Báyọ̀, mo fẹ́ kó ro ọ̀rọ̀ divorce yìí dáadáa. Yeah. Ṣé o rántí wípé bàbá ìyàwó ẹ̀ SAN ni? Ṣé o dẹ̀ mọ̀ pé ní chamber wọn, there is this guy, John Chukwu whatever. Wọ́n jẹ́ kó yé mi pé OAU ló ti ṣetán and he was one of their best students nígbà yẹn. Àtìgbà tó dẹ̀ ti ń practice kò lose case kankan rí.
Ìgbà yẹn wá ń kọ́, ó wá ń fọ́ fún, ẹ̀rù ń bà ẹ́. Bó ṣe ń gbọ̀n, ẹ̀rù ń bẹ̀ ẹ́. Jọ, ṣé ìwọ ti lose case rí? Nígbà tó lóun ò lose case rí, ṣé ìwọ ti lose case rí?
That is not what I'm talking about, Bayo. Tí n bá lose case kankan rí, mo lè lose eléyìí o. Yes, remember that bàbá ìyàwó ẹ̀, èèyàn pàtàkì ni wọ́n ní àárín ìlú wa yìí. Kò sí nǹkan tó náwó sí tí wọ́n mú. Ta ló ní? Ta lẹ́ni tó mọ̀, Báyọ̀? Ta ló lè sọ pé òkè ó lè dúró fún ẹ tógun bá dé? Mo dé sọ fún ẹ pé kò ṣe sùúrù, òun ká gidi borí, kí ló ṣe ẹ̀ náà? Ah ah. And you've never been a faithful husband for once.
She hasn't been a faithful wife either. She has never been a faithful wife.
Báyọ̀, well, tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, kò sí wàhálà.
I'll get you a good lawyer fún divorce ẹ̀. Èmi àwọn background, màmá wo nǹkan tó ń ṣẹlẹ̀. But I just want you to know that kò sí ọwọ́ mi bẹ́ẹ̀. I am not involved. I am not involved. Bayo. Junior.
What about Junior?
Ṣé o mọ̀ pé age tọmọ yẹn wà ẹ́? Custody ìyá ẹ̀ ló ṣe máa wà. Yeah, máa fẹ́ kó rọ̀rọ̀ yẹn dáadáa before kó tó take decision tó fẹ́ take. Mo fẹ́ kó rántí pé I am your friend. Mi ò lè rọ́nà nílẹ̀ kí n tiẹ̀ sígbó. Rò dáadáa. Nǹkan tó bá máa jọ pé àwa méjèèjì, òun ni mo máa ṣe. Tó bá lose, mo lose. I am your lawyer. I will always want the best for you. Buy your thing.
Ológin ni oníṣọ́dẹ̀kùn ìyẹn ṣe wọ́. Òun oníran kó tutù máa mú ìyẹn dé wọ́. Ọlọ́ndọkùnrin àtobìnrin kájọ máa gbé pọ̀ nìkan ni ká má máa fura síra wa. Ẹni bá wà yọ lẹ́dà ohun burúkú á máa yọ wọ́n ṣe. Mr. and Mrs. George, Mr. and Mrs. George. Ìgbà wo nílé máa sinmi? Bẹ́ẹ̀ ṣe wà yìí ló ń dogun sẹ́ni àbámbá mi. Ká má fura sí ṣínà ilé aláyọ̀ ìgbà kan bí ló kún fún kìkìdá ogun. Ogun ní ẹ̀yìn ilẹ̀ ò fura sí. Ìjà ṣaṣaṣaṣa ni o. Ojú kòkòrò ó máa ń bẹ nínú ọkùnrin, ó ń bẹ nínú obìnrin.
Hellman, really? Bimbo, you want the house, the restaurants, the furniture store, and the filling stations? Kí ló dé? Why now, Bimbo? Bayo, ẹ̀yin méjèèjì lè sọ kìíní amicably now.
You need to take it easy, okay?
No, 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 don't worry. I'll handle this myself. I'll handle it myself.
Okay, like, there's something I'm not getting here. You want the house. My house. Really? This you're just one hell of a drama queen, trust me.
You are the drama king. Ẹ o sọ pé ẹ ilé ẹ. Yes, your house. No, her house.
Akim, this whole shit still looks like a drama to me, really. What proof do you even have?
Do I look like a fool to you?
Yes, you are a fool.
Watch this.
No! Stop easy. No. Please.
You have to take things easy. What you say or do here might be used against us in court. Let me do this my way.
I'm sorry.
Okay?
I'm sorry.
Excuse me? Can
I have a look at the phone?
Barrister Akim, I'm convinced you know the proceedings. I'm sorry.
That phone.
Yeah, so, Mr. George and Barrister Akim, if what my client requests of this divorce as stated in proposal before you cannot be met, I think the next thing to do is to go to court. Yes. My chamber will get back to you on the date of the hearing. And if you think we can also resolve this amicably, you can call for another meeting.
Court?
Having said that, I think there's nothing more to do here.
Wo máa fi ojú ẹ̀ wọ́n máa bó. Máa fi ojú ẹ̀ máa fi wọ́n máa bó. Ó tí mọ̀ kankan. Ó tí mọ̀ mẹ̀mẹ̀.
Ṣé mo kọ́ mo sọ fún ẹ? Mo sọ fún ẹ o. Mo sọ fún ẹ o. Mo sọ fún ẹ o. Ṣé o ti rí sìn? Mo sọ fún ẹ pé kò lè pay ẹ. Kò lè pay ẹ wà Báyọ̀ wò. Báwo la fi ṣe?
I wish I could get a hold of that phone. I would just break it up.
Ìfẹ́ òótọ́ ló yẹ ká ní.
Àwọn ọkùnrin sáyà wá ká má má ṣojú méjì o, kó má padà wá bùrì lọ́wọ́ ni o. Jábọ́ àtàǹbalẹ̀ àtàbùkù wàhálà jókòó sílẹ̀ jẹ́jẹ́ ènìyàn ló ń fa wàhálà o. Mr and Mrs George, ìgbà wo nílé máa sinmi? Kò máa ṣe ń wá yín ló ń dogun sí ẹ̀yà bàbá mi ò gbọ́dọ̀ fura sí. Ilé aláyọ̀ ìgbà kan bí lókùnkùn kìkìdá ogun. Kìkìdá ìyọnu ẹ̀yìn lẹ̀ ò fura sí. Àwọn èèyàn wò yín o. Àìnítẹ́lọ́mù àìṣòtítọ́ àtà ẹ̀gbọ́n rẹ̀ nìyẹn. Ṣóun máa lóhùn fògùn sílé aláyọ̀ yóò. Ikú ń dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́kú. Ẹnìkan ló máa rẹ̀ nínú wọn o. Kó máa já sí ìta ò fẹ́ ni.
Hello? Really? Can I ask, what are you doing here? A few hours ago, you were trying to take everything I own, claiming divorce. So what are you doing here?
Òyìnbó ló ṣe ń sọ. Lọ́ọ̀yà mi ló sọ pé tí mi ò bá gbé nínú ilé yìí, ó máa reduce chances me of getting this house in court. Torí ẹ̀ ni mo ṣe wà ń bí báyìí. So má flatter rẹ̀ at all.
Oh, you see, dá mi lóhùn nǹkan tí mo bi ẹ́, you still haven't answered my question. The question is, what are you doing here? Even when you know that you are the one that wronged me.
Wronged you?
Yes. Ìwọ fúnra ẹ ló file fún divorce over adultery. Tí wọ́n gangan fúnra ẹ mọ̀ that you are the adulterer.
Mi ò gbọ́ ẹ.
Kí ló gbọ́n bẹ́ẹ̀ tí ń dùn ẹ́ ni? Wait, there's something I'm not getting. Is this how important this guy is to you? Because I am not getting it right. For you to have gone to this extent for him.
Do you think this issue is about the poor guy? No. Ṣé o ti sáré gbàgbé ni? O ti gbàgbé gbogbo àwọn òṣì tó máa ń ṣe káàkiri, tó máa máa kó obìnrin káàkiri every time. Ṣé o ti gbàgbé pé ọ̀rọ̀ obìnrin náà ni ó ń dájà sílẹ̀ láàárín mi àti every time? Ó wá pe ara ẹ ní married man. Mo sure pé àwọn single guys tó wà níta gan wọn kó obìnrin tó ẹ. Ṣebí torí ìranù tó ń ṣe ló ṣe kí n wọ wedding band ẹ? Àbí ó wá rò pé wọ nìkan ló lè cheat?
But to actually think that.
Excuse me. Now you've had a taste of your own medicine, bro. Mo tún wá ń bẹ̀ pé kò fọmọ ọlọ́mọ sílẹ̀, ó ní rárá o, àfi tó bá lù pa. Do you think you can do anyhow and go scot free? No. Mọ́mísí ló máa ń bẹ̀ mí. Gbogbo bó ṣe máa ń ṣòṣì tó máa ń ṣèrànù tí màá fẹ́ bẹ̀ jà. Mọ́mísí ló máa ní kí n fi ẹ́ sílẹ̀ kí n má bẹ̀ jà. Bọ̀ ìsìn ẹjọ́ orí burúkú wo ni mo ti ń bá irú?
Wàhálà ojoojúmọ́ ló kúnlẹ̀ wọn, wàhálà ìgbà gbogbo ni wọ́n ń falẹ̀ ń sẹ́ o. Mr and Mrs George, Mr and Mrs George, ìgbà wo nílé máa sinmi? Bẹ́ẹ̀ ṣe ń gbùgbà yín ló ń dogun sẹ́rin àbámbá mi ò gbọ́dọ̀ fura sí. Ilé aláyọ̀ ìgbà kan bí ló kún fún kìkìdá ogun. Ẹ̀yin lẹ ò fura sí, àwọn èèyàn ń wò yín o. Mr and Mrs George, Mr and Mrs George, ìgbà wo nílé máa sinmi? Bẹ́ẹ̀ ṣe ń gbùgbà yín ló ń dogun sẹ́rin àbámbá mi ò gbọ́dọ̀ fura sí. Ilé aláyọ̀ ìgbà kan bí ló kún fún kìkìdá ogun. Ẹ̀yin lẹ ò fura sí, àwọn èèyàn ń wò yín o. Ṣe bẹ́ẹ̀ ń rí wọn? Ológin ni oníṣọ́dẹ́kun ìyẹn.
Babe, ṣé o ti sùn ni?
Kí ló dé? Ah.
Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Báyọ̀, you've really hurt me. Ah, Báyọ̀, ó ti ṣẹ̀ mí. Ah, ó ṣẹ̀ mí gan.
See, you hurt me too.
Because you hurt me first. But Báyọ̀, am I not good enough for you? I try to look my best for you. Obviously, my best is not enough for you. What else do you want, Báyọ̀? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Báyọ̀, wò mí. Ṣé mi ò dá tó ni?
Gbogbo àwọn ọmọ lórí burúkú tó ń kó káàkiri, gbogbo wọn ni mo rí. Kò sí tó fine tó mi nínú wọn. Èyí Báyọ̀.
Hold. See, you're my woman. You're about the best thing that has ever happened to me. Okay. See, àwọn ọmọ olórí burúkú yẹn ni.
The only thing tó lè jẹ́ kí n stop ọ̀rọ̀ divorce yẹn ni if you promise me that no woman will take my space in your heart.
Then I promise, no woman will ever have your space in my heart. I also want to see Junior grow right under my care. And then we live happy together ever after. Okay, in all, I love you.
I love you too. I love you more.
Do you mean that too?
Yes.
Sure? Yeah.
Ìfẹ́ òótọ́ ló yẹ ká ní. Àwọn ọkùnrin sáyà wa ká má má ṣojú méjì o. Kó má padà wá bùrì lọ́wọ́ ni o.
Recently, I know you've been act back on to me, I understand, and I really do not want you to feel bad about anything. So I got you a gift. Mo like it.
What is this?
I had a toy.
Are you joking? For me?
Mo rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ti ń mi ò understand bó ṣe ń ṣe, and then mo feel pé bóyá nítorí bí mo ṣe react ní alẹ́ ọjọ́ yẹn ni, but trust me, ó bá mi lójijì. Ọlọ́run tó dá mi ń gbọ́, mi ì rírí, mi ì rírí látọjọ́ tí mo ti dáyé, mi ì rírí, mi ì fọwọ́ kàn rí. Inú fíìmù ni mo ti máa ń rí. Ó máa jọyàn lójú, ẹlẹ́ran ara ni mí. Mo wá wà pẹ̀lú ìyàwó mi lórí bed, èmi àti ẹyẹ fẹ́ ní fún, mo wá fọwọ́ kan nǹkan tó jọ tèmi bọ̀ tọ́ yìí ni. Ó dẹ̀ tún ṣàlàyé fún mi pé ẹ ṣé mi ò lè lónìí. I'm human, but I know you like it. As I decide to we came not to get any another one. This is me saying I am deeply sorry. I don't mean to hurt you.
So this is all you can get for me?
No, I can get you so many other stuffs, but I mo kàn feel pé at this time, this really matters a lot to you. I'm sorry.
It's okay.
So, where are you going?
I don't know. I just want to go out.
Okay, you know what? Okay, let's just go up there and spend a little time together. And after then, I'll take you out myself, wherever you want to go.
Okay.
I'm sorry.
Oh, Mr. and Mrs. George. Mr. and Mrs. George. Ìgbà wo nílé máa sinmi? Bẹ́ẹ̀ ṣe ń wùwà yín ló ń dógún sẹ́yìn àbámbá mi ò gbọ́dọ̀ fura sí. Ilé aláyọ̀ ìgbà kan bí lókun fún kìkìdá ogun. Ẹ̀yin lẹ ò fura sí, àwọn èèyàn ń wo yìí o. Ṣe bẹ́ẹ̀ ń rí wọn. Ológin ni oníṣọ́dẹkùn ìyẹn ṣe wọ́. Òrùn oníran kó tutù máa mú ìyẹn dé wọ́. Ọlọ́ndọ̀kùnrin àtòbìnrin Kájọ máa gbé pọ̀ nìkan ni ká má má fura síra wa. Ẹni bá wà yọ lẹ́dà ohun burúkú á máa yọ wọn ṣe. Mr. and Mrs. George, Mr. and Mrs. George. Ìgbà wo nílé máa sinmi? Bẹ́ẹ̀ ṣe ń wá yín ló ń gbógun sẹ́ni àbámbá mi àwọn. Ká má fura sí ṣínà ilé aláyọ̀ ìgbà kan bí ló kún fún kìkìdá ogun. Ogun ní ẹ̀yìn lẹ̀ ò fura sí. Ìjà ṣaṣaṣaṣa ni o. Ojú kòkòrò ó máa ń bẹ nínú ọkùnrin, ó ń bẹ nínú obìnrin. Ẹni fàyà tiẹ̀ tí ò fàyà láyà, ó rọ́jú rere Ọlọ́run ni. Ẹni fàgbòrò àfàgbò dùgbẹ̀dùgbẹ̀ tó ń bẹ lókè yòó tó bá jábọ́ àtàǹbalẹ̀ àtàbùkù wàhálà jókòó sílẹ̀ jẹ́jẹ́ ènìyàn ló ń fa wàhálà o. Mr. and Mrs. George, ìgbà wo nílé máa sinmi? Kò máa ṣe ń wá yín ló ń gbógun sí ẹ̀yà bàbá mi ò gbọ́dọ̀ fura sí. Ilé aláyọ̀ ìgbà kan bí lókùnkùn kìkìdá ogun. Kìkìdá ìyọnu ẹ̀yìn lẹ̀ ò fura sí. Àwọn èèyàn wo yìí o. Àìnítẹ́lọ́rùn àìṣòtítọ́ àtà ẹ̀gbọ́n rẹ̀ nìyẹn. Ṣóun máa lóhùn fògùn sílé aláyọ̀ yóò. Ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kú. Ẹnìkan ló máa rẹ̀ nínú wọn o, kó máa já sí.